Oore yèyé mọ̀rọ̀ o, ọ̀rọ̀ yèyé ó ṣòro ògidì omi o. Ọ̀ṣun pẹ̀lẹ́ ìyá aláwo nílé àkòdì. Ìyá Ìjẹ̀ṣà lóyin lóhùn, gúrè, sáré, omi o, ọ̀tà o, ẹ̀rì o, àgbà o, oore yèyé o.
Ó dàbí àgbògùn tí ń jágún rege. Ìkòkò sọ bí ẹgbẹ́ ìlànà wù ní gbẹ̀gbẹ̀gbẹ̀. Òṣùwọ̀n àtẹnitẹ́ni wà lórí jẹ́. Ọkọ̀ bàbá mi lórí jẹ́. Ìyálóde mọ́tòrí mi ta ẹ̀rù jẹ́.
Ẹ kàn dún ẹ̀ jó.
Wà lórí ṣe fàyà.
Àwọn ọmọ Ọ̀ṣun.
Aládé kojú o, ó wà bá mi ṣe.
Wow!
Ẹ̀kọ́ rẹ̀ yèyé, ẹ̀kọ́ rẹ̀ yèyé Ọ̀ṣun. Ọlọ́mọ nìyá o, ọlọ́mọ nìyá o. Ẹ̀kọ́ rẹ̀ yèyé, ẹ̀kọ́ rẹ̀ yèyé Ọ̀ṣun. Ọlọ́dẹ kojú o. Ẹ̀wù jíjí kọ́lé wọ̀ lúwa. Ìyá mi ẹ̀wù jí mọ́ kọ́lé wọ̀ lọ́dọ̀ mi. Ọlọ́dẹ kojú abiyamọ.